Ẹ gbọ́ ná, irú àjọṣepọ̀ wo ló wà láàrin Mercy àti ọkọ Bímbọ́ Ògbónà tó dolóògbé, ìyẹn IVD? Kí ni Mercy kí ló sọ nípa àjọṣepọ̀ tó wà láàrin òun àti IVD? Ó lágbára o. Lẹ́yìn ikú Bímbọ́ Ògbónà tó jẹ́ ìyàwó IVD yìí, àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé rèé nínú fídíò yìí. Ẹ̀yin ṣáà farabalẹ̀, ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin. Èyí tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun míì wá fún yín lórí ìkànnì yìí. Ó yá o, ẹ jẹ́ á lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe nípa ikú arábìnrin Bímbọ́ Ògbónà tí ó dolóògbé ní ọjọ́ Saturday, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye àti àríwísí òun náà ni ó ti ń jáde lórí ọ̀rọ̀ ikú arábìnrin yìí, pàápàá jùlọ lórí nípa ọkọ rẹ̀, ìyẹn Ikechukwu Ògbónà táwọn èèyàn mọ̀ sí IVD. Eléyìí tí a wá mú wá fún yín báyìí, òun náà ni bí ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ ẹni tó jáwé olúborí nínú BB Naija season 4, ìyẹn Mercy Eke, tí ó jáde sí bọ̀m̀bọ̀ tó sì sọ wípé kò sí nǹkan kan bíi ọ̀rọ̀ fífẹ́ láàrin òun àti ọkọ arábìnrin Bímbọ́ Ògbónà yìí, ìyẹn tí àwọn èèyàn mọ̀ sí IVD, pé kò sí tọ́jọ́ ọ̀rọ̀ fífẹ́ tàbí ọ̀rọ̀ ìfẹ́ láàrin àwọn, wípé ọ̀rọ̀ business lásán òun náà ni ó wà láàrin àwọn. Nígbà tí ọmọbìnrin yìí, Mercy, tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ Instagram rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbà àkọ́kọ́ èyí tí wọ́n sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ nípa òun àti gbajúgbajà oníṣòwò ọkọ̀ IVD tó jẹ́ ọkọ Bímbọ́ Ògbónà tó dolóògbé láìpẹ́ yìí. Ó ní oríṣiríṣi messages òun ni òun ti kà lórí ikú arábìnrin yìí, òun ló sì mú òun kí òun jáde sí gbọ̀ngàn láti sọ nǹkan tí òun sọ, pé láti jẹ́ káwọn ènìyàn mọ̀ wípé kò sí nǹkan kan tó jọ mọ́ ọ̀rọ̀ fífẹ́ tàbí ìfẹ́ tàbí ọ̀rọ̀ ìbálòpọ̀ tàbí ọ̀rọ̀ jíjáde láàrin òun àti IVD tó jẹ́ ọkọ arábìnrin Bímbọ́ tó dolóògbé yìí, wípé èyí ló tún jẹ́ kóun ó post fọ́tò business tí àwọn jọ ṣe papọ̀ lásìkò tí òun sọ pé kí ọkùnrin IVD yìí kí ó bóun wá mọ́tò, bóun fẹ́ ra mọ́tò kan ní ọwọ́ rẹ̀, tó sì gbé mọ́tò kan fún òun, tóun sì padà sọ wípé mọ́tò yẹn kò tẹ́ òun lọ́rùn, pé òun sì fẹ́ dá mọ́tò yẹn padà, pé àwọn nǹkan tí ó wà láàrin àwọn òun náà ni èyí, pé kí àwọn èèyàn kí wọ́n gbé jẹ́ forí o, kí wọ́n yéé sọ ohunkóhun tí kò jẹ́ òtítọ́ nípa òun àti arákùnrin IVD yìí. Tí ẹ bá dẹ̀ gbàgbé, tí ẹ bá tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti mú ìròyìn bí ikú arábìnrin Bímbọ́ Ògbónà bó ṣe wáyé wá fún yín ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yẹn, ní ọjọ́ Saturday, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tá a wà yìí, wípé ní ọjọ́ Wednesday, ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí, pé ní aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin Bímbọ́ Ògbónà àti ọkọ rẹ̀ Ikechukwu IV tí àwọn èèyàn mọ̀ sí IVD, tí ó sì mú kí Bímbọ́ Ògbónà kí ó dáná sun ilé tí òun àtọkọ rẹ̀ tí wọ́n jọ ń gbé yìí. Nínú ìdáná sun yìí, òun ni Bímbọ́ Ògbónà ló ti fara pa lọ́pọ̀lọpọ̀, tó sì padà jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ Sáọ̀dẹ̀, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Látìgbà yẹn, òun náà ni oríṣiríṣi ọ̀rọ̀ àti àríwísí ló ti ń wáyé lórí ikú arábìnrin yìí. Eléyìí náà ni a gbọ́ la ní ká mú wá fún yín kí ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wá, tẹ́ ẹ ti ń bá wa bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ ẹ lè mọ ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ikú tó pa Bímbọ́ Ògbónà yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, láti jẹ́ pé kẹ́yìn náà kẹ́ láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ọ̀rọ̀ tuntun, ìròyìn tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV nípa bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé.